Mo kí gbogbo ọmọ òtù. Today is 27th of July 2025. Lórí ọ̀rọ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá, ẹ jọ, is it by force kéèyàn jọba? Kì í ṣe pẹ̀lú agídí. Ṣé Islam la fi bẹ̀rẹ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá àbí Christianity? Ọ̀sán gangan làwọn méjèèjì dé. There is this one video tí mo rí. I think some people are saying it's from Lagos State, from Epe or thereabout. Tí wọ́n ti ń sọ pé téèyàn ò bá kì í ṣe Mùsùlùmí pé kò lè jẹ ọba nílùú yẹn. Ẹ jọ, ṣé Islam la fi bẹ̀rẹ̀ ọba jíjẹ nílẹ̀ Yorùbá àbí Christianity? Ẹni tó bá jẹ́ Mùsùlùmí tó jẹ́ ọmọ ọba àbí tó jẹ́ Kristẹni tó lọ jọba, ojú kòkòrò ni, olè ló wà lójú ẹ̀. Tó bá jẹ́ Mùsùlùmí tó lọ jọba, tó bá jẹ́ Mùsùlùmí tó bẹ́ o fẹ́ gbẹ̀sìn ga, go and become an imam. Tó bá dẹ̀ jẹ́ Kristẹni tó fẹ́ gbé ẹ̀sìn ga, go and become a pastor. It's not by force kó jọba. Ẹni tó bá ti jẹ́ Mùsùlùmí tó jẹ́ Kristẹni tó fẹ́ gbẹ̀sìn ga tó lọ jọba, olè ni, olójú kòkòrò ni. Lọ ṣe pásítọ̀ ẹ jẹ́jẹ́, lọ ṣe Kristẹni tiẹ̀ jẹ́jẹ́, kẹ́ jẹ́ ká gbádùn. Àṣà wa ni, ìṣe wa ni pé tí ọba bá fẹ́ jẹ nílẹ̀ Yorùbá, wọ́n máa ro lágbára. Ara ìṣe wa ni, ara àṣà wa ni. Kò sí bó ṣe lè jọba nílẹ̀ Yorùbá, wọ́n máa ro ẹ lágbára. Ó máa sín gbẹ́rẹ́, wàá jẹ àsèjẹ. Ẹ̀yin àáfàá yìí náà lẹ gbóríṣiríṣi wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ ń lo ara èèyàn. Ara èèyàn kan lọ, ara èèyàn kọ́ ni ọba fi ń ṣàṣejẹ, wọ́n fi ń ṣe àṣejẹ fọ́ba. Ìkan ẹ̀yin lára àwọn Mùsùlùmí lẹ gbé oríṣiríṣi wọ ilẹ̀ Yorùbá. Tán bá ká orí èèyàn mọ́ àwọn kan lọ́wọ́ lẹ́ni, tán bá ká mú àwọn 10, Mùsùlùmí máa jẹ́ mẹ́jọ nínú wọn. Ẹ̀yin lẹ gbé àṣàkáṣà wọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ní Ìlọrin gan, mi rò pé wọ́n lè rí ọ̀sẹ̀ tó máa kọjá tán rí ríbi tán ti máa rórí èèyàn. Àwọn wo ló ń lò ó? Àwọn tó ń ta ewé ọmọ, tó ń ta mẹ́nu, nǹkan tó jára èèyàn lára nǹkan tó ń sọ pé wọ́n máa ń pè ní mẹ́nu ní Ìlọrin. Àwọn ìyàwó Mùsùlùmí ló ń tà. Gbogbo nǹkan tó ń pè ní ewé ọmọ, tó ń fi ewé ọmọ bojú, gbogbo tó fi ń ṣe oògùn oríṣiríṣi. Àwọn ìyàwó Mùsùlùmí ló ń tà ní Ìlọrin náà. Àwọn ìyàwó sheik, àwọn ìyàwó ìmáàmù yín ló ń tà. Ẹ má máa tàn wá jẹ. Nígbà táwọn wèrè kan jáde pé tó bá ti ń ṣe Mùsùlùmí ò gbúdọ̀ jọba. Wèrè ni yín náà. It's not by force. Tó bá jẹ́ Mùsùlùmí tó ló fẹ́ jọba, ojú kòkòrò ni. Lọ ṣe ìmáàmù ẹ jẹ́jẹ́. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, lọ ṣe pásítọ̀ ẹ jẹ́jẹ́ kó máa gbẹ̀sìn ẹ ga. Ọjọ́ táráyé ti dáyé, téèyàn bá ti jọba nílẹ̀ Yorùbá, wọ́n máa ro lágbára, wàá jẹ àsèjẹ. Yes, àṣà wa ni, ìṣe wa ni, wọ́n máa ro ọba lágbára. Wọ́n máa ní nǹkan tọ́ba máa jẹ tó bá jẹ́ pé ẹ̀rù máa wà lára ọba táwọn èèyàn máa máa bẹ̀rù, ẹ̀rù máa wà tọ́ba bá sọ̀rọ̀, wọ́n á sọ pé èèyàn sọ̀rọ̀. Torí pé ẹ ti da àṣà rú, ẹ ti ba àṣà jẹ́. Òun ló ń ṣe ń jí ọba gbé. During Buhari to be, was it not 2023 or 2022 or whatever thereabout? Odidi ọba mẹ́rin náà pa. Ọba mẹ́rin, wọ́n pa méjì ní, wọ́n pa bí méjì kọ́ ló ń pa lẹ́kìtì. Wọ́n pa kan ní Kwara, wọ́n pa kan ní Kogi, àbí márùn kọ́ tiẹ̀ ni wọ́n. Wọ́n pa kan náà ní Ondo State. Odidi ọba. Nígbà tí ẹ ti yí ìgbà padà, tí ẹ ti yí ìṣe àti àṣà padà, ọba máa ṣàṣì, ọgbọ́n àjàjì. Ṣé Olúwo ò jẹ àsèjẹ ni? Ṣé òun fi ewé àkókò sí Olúwo lórí ni? Torí pé ẹ fẹ́ ṣe business pẹ̀lú Saudi. Gbogbo yín náà sọ pé ó ń gbowó ní Saudi náà. Torí pé ẹ fẹ́ ṣe business pẹ̀lú Saudi àti politician àti ọba, gbogbo everybody ló ń fa àwọn èèyàn wa tajà. Ẹ máa sọ pé ẹ ń ṣe Mùsùlùmí, ẹ ń gbẹ̀sìn ga ni, torí pé ẹ ń gbowó lọ́wọ́ Saudi. Ẹ wá máa fa àwọn èèyàn tajà. Business lẹ ń ṣe náà. Business lẹ ń ṣe.
Inú yín ò dẹ̀ mọ́. Inú yín ò mọ́. Gbogbo ìwà burúkú tó wáyé pé inú yín mọ́ ni. Ó yẹ kí Nàìjíríà, kí Yorùbá land kó dàbí Dubai nínú. Inú yín ò mọ́, ìwà burúkú wà lọ́wọ́ yín. Ẹni tó bá fẹ́ jọba, tó wà pé òun lè ṣe, òun lè jẹ ṣe bí ọba ṣe ń ṣe nílẹ̀ Yorùbá, kó lọ di máàmù náà, kó lọ di máàmù, kó lọ di pásítọ̀. Ẹ yé pariwo orí burúkú kiri orí social media. Ẹ yé pariwo òfò kiri lórí social media. Ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká gbádùn. Nǹkan tó yẹ kọ́ba máa ṣe gan, àwọn ọba ò ṣe mọ́, torí pé ọba ìgbàlódé lẹ̀ ń jẹ. Ọba tí ò nítumọ̀ ló pọ̀ sórí Facebook. Ọba ìgbàlódé, ẹ da gbogbo, ẹ dojú gbogbo nǹkan bolẹ̀. Everything is upside down. Ẹlẹ́ ń jọba. Tó bá mọ̀ pé o lè ṣe nǹkan tó àwọn èèyàn, stay away from ownership. It's not by force. Mùsùlùmí kọ́ la fi bẹ̀rẹ̀, torí pé àwọn bàbá wa gba àwọn mùsùlùmí láàyè, wọ́n gba àwọn Kìrìsìtẹ́nì láàyè. Kò yẹ kò mí pé kẹ́ gbogbo yín wá máa ṣe rándan rándan, kẹ́ wá máa ṣòṣì kiri lórí social media náà. Ayé gbogbo ọjọ́ tára ti dáyé lọ́ máa ń ró ọba lágbára. Kí lọ́ba ń wọ̀ pèbí fún? Wọ́n máa ń ró ọba lágbára náà. Wọ́n á dẹ̀ nǹkan tó yẹ kọ́ba ṣe, nǹkan tó yẹ kọ́ba ṣe, wọ́n á sọ fún. Kí lẹ̀ ń wọ ìpèbí fún? Ilé tí ẹ máa sọ pé irọ́ ni gbogbo ẹ̀. Ẹ lọ́ máa jẹ ìmáàmù náà. Ẹ máa jẹ ìmáàmù, kẹ máa jẹ pásítọ̀, kẹ máa gbé àṣà, kẹ máa gbé iṣẹ́ Ọlọ́run ga. Tó bá ti jọba, traditional ló jọba lé lórí. Òòjọ́ wọn sọ fún ẹ pé religion, wọn sọ pé religion ọba ló jẹ. No, traditional ọba ló jẹ. Traditional ruler ló ń pè é. Wọn sọ pé religion ruler. Ẹ lọ kó wèrè sígbó. Gbogbo nǹkan tẹ́ pé ẹ kẹ́ pera yín jọ, nǹkan tó bá yẹ kí ìjọba ṣe, kẹ́ máa sọ pé nǹkan báyìí ló yẹ kẹ́ kí ìjọba ṣe. Ìgbà tó yẹ pé gómìnà ló ń fọba jẹ, ẹni tí wàá ti yẹ kí gómìnà sọ, tí gómìnà wa sọ pé ó máa jọba ló máa jọba. Ìgbà tó Olúwo náà, wọ́n sọ pé bàbá Kàbírù ló sọ pé Olúwo ló máa jọba, tí ẹni tó ló mú bá tí gómìnà wá bá pé ẹni tó ń fẹ́ kó jọba lélẹ̀, Arẹ́gbẹ́ṣọlá. So gómìnà ló ń fọba jẹ. Òun ni mílò, òun lè lọ́tọ̀ fọba sí ṣe rádaràda rédèrèdè kiri lórí social media. Ẹ wá jẹ́ kọ́ba nítumọ̀ mọ́. Ọba ò wá nítumọ̀ mọ́. Rédèrèdè rádaràda lọ́ba wa ń ṣe kiri. Ibi tó yẹ ká ti bá ọba, ọba ń bẹ̀ mọ́.
A ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, a ṣe láàyè.
Àwọn ọba lélẹ̀ tó jọba, àwọn ọba ní.
Ilé a máa lé, àwọn ilé a máa lé. Ìpínlẹ̀ Ọ̀ṣun á máa tẹ̀síwájú. Àwọn.
I titled this video "Calculated Mistakes and the Frustration of Fulani."
Sorry, I think I touched something.
Sign certificate tó wà nú ẹ̀ látòrí Aláàfin lórí Ọ̀ọ̀ni débi tó kéré dé. Traditional ruler ni wọ́n ń kọ síbẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ń kọ religious leader síbẹ̀. So ẹ sọ fún ọlọ́lá jùlọ wa, èmi náà lóore ọ̀fẹ́ máa tún kàn sí wọn.
Ìyẹn Rashidi Ìwó.
Ó jẹ́ important message ti ọdún yìí. Àwọn kò nídìí kí àwọn
Ìmáàmù Ìwó àbí Emir Ìwó.
bá ọ̀bọ̀ jáwúrà. Kábíyèsí náà ló ní ọ̀rọ̀. Ọba tó bá ti mọ̀ wípé òun ò lè ṣe nǹkan tó gba certificate tó dẹ̀ gbowó oṣù lé lórí. Gbọ́dọ̀ mọ tó yẹ kó ṣe, ṣùgbọ́n ó yé mi pé nǹkan tí ó rọ̀ mọ́rúkọ bẹ́ẹ̀ pọ̀, òṣèlú pọ̀. Ẹ bá rọ gómìnà wa pé bó ṣe jẹ́ ọmọ Balógun tó tún jẹ́ aṣíwájú Ẹdẹ, ṣe mọ̀ pé lórí àṣà ti jẹ́ ògbóyè, bàbá rẹ̀ jẹ́ balógun lórí àṣà, òun tún jẹ́ aṣíwájú. Pé kó jọ̀ àrọ̀ kó lè tó 24 hours, kó lè tó 24 hours, kẹ́kẹ́ apárẹ́rẹ́. Ẹ tó bá fẹ́, mo sọ ọ́ níjọ́ Ọ̀ṣun Òṣogbo ṣẹ́rí, ẹ tó bá wù nínú wa tá a bá fẹ́ promote Islam, Muslim ni mí, ṣùgbọ́n gbà tí mo ti jọba, mi ò mú wọ́ọ̀dù, mi ò lè kígbe òtútù. Ìjọ tí Ọ̀ọ̀ni ti ń Ọ̀ọ̀ni lọ́ọ̀ni tí ń rúbọ ló ń ṣètùtù. Kò sí Ọ̀ọ̀ni tó tálákà o. Àárí ìránṣẹ́ Ọ̀ọ̀ni tó tálákà bí àwọn tó ń tẹ́ńbẹ́lú ìṣẹ̀ṣe. Ìjọ tèmi ti dé àyà àwọn bàbá mi o, òkè òkè lèmi lọ o. Ẹ wo Èkó. Ó tó sáà kan, ilé ìgbìmọ̀ aṣòfin wọn, wọ́n ṣòfin pé ọjọ́ kan ya ọjọ́ kan sọ́tọ̀ tó jẹ́ pé Yorùbá pọ́nbélé ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo bí a ṣe gbé ọrọ̀ ajé wa lárugẹ, ká sì lo ìṣẹ̀ṣe. Oore ọ̀fẹ́ ńlá la ní ní sáà yìí o. Ó sì dá mi lójú pé ọlọ́lá jùlọ wa, wọ́n ó ṣe bó ṣe yẹ àti bó ṣe tọ́ torí ẹ̀rù òkè pọ́nmọ́ balógun. Ṣé mọ̀ pé láyé ìgbà kan, àwọn kan wọ́n á dífá, á ní ọkọ̀ bá àwọn orúkọ kan ṣètùtù, àwọn wá nǹkan tó bá rí tán, wọ́n á lọ church, wọ́n á lọ ṣe thanksgiving. Bí sọ pé kọmíṣánná tó ń fi owó kan rí ló ń ṣe bẹ́ẹ̀ o, rárá o. Fáfá kan sọ pé ọdún Ọ̀ṣun pé ó lọ Mẹ́kà ń gbà ẹ̀. Náà àwọn ẹ̀tọ́ Ifá bá ṣe oore fún wọn tán, a ní kán pé chief imam ìpè àwọn fẹ́ ṣèdúpẹ́. Ọlọ́run ò ṣe é tàn, Elédùmarè ò ṣe é tàn. Ní agbára lọ́wọ́ àwọn onílẹ̀ kò ní sú wa ṣe. Ọdún eléyìí tá a ṣe, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, a ṣe láàyè, yóò sì máa rọ̀ wá lọ́rùn. Ìgbà alẹ́ á máa lé, àwọn òde á máa lé. Ìpínlẹ̀ Ọ̀ṣun á máa tẹ̀síwájú. Àwọn tí máa ń sign certificate tó wà nú ẹ̀ látòrí Aláàfin.
So Olówu Kúta, ẹ̀yin èèyàn mi,
Traditional.
Olówu Kúta, Kábíyèsí Olówu Kúta ló sọ̀rọ̀ yẹn. So it's not by force to become an ọba. If you don't want to do
In Nigeria, all his agenda
according to the certificate you are given, o ready àti jọba, má lọ sípò ọba, lọ ṣe ìmáàmù ẹ jẹ́jẹ́, lọ ṣe ìmáàmù ẹ, lọ ṣe pásítọ̀ ẹ jẹ́jẹ́, kẹjẹ ká gbádùn. Ìgbà tí ìgbà ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Ìsìlámù náà ní gbogbo nǹkan dàrú. Láyé àtijọ́, tó o bá ti kórè oko, tó o kó sójú títì, tó o bá jáwé lé lórí, o máa bá ń bẹ̀ ni. But now tí gbogbo wa sọ pé mùsùlùmí ni wá, Kìrìsìtẹ́nì ni wá, kó tó kéré oko ẹ̀ gan, wọ́n ti bá ẹ kéré ẹnu oko, wọ́n ti bá ẹ palẹ̀ ẹ̀ mọ́. So tó bẹ́ẹ̀ kó tiẹ̀ lọ kó nǹkan tó bá bẹ̀ kó lọ kó sójú títì, kó sọ pé ó máa fi sílẹ̀ dọjọ́ kejì. Láyé àtijọ́, àwọn bàbá wa tẹ́ sọ pé wọn ò mọ Ọlọ́run tán, kì í ṣe Muslim tán, kì í ṣe Christian, tí wọ́n ti kéré oko wọn kó sójú títì dìlẹ̀ mọ́, ibẹ̀ lọ́ máa bá wọn kàn jáwé lé lórí, wọ́n máa bá ń bẹ̀ ni. Ṣùgbọ́n náà ẹ ti darí, ẹ ti da gbogbo ẹ̀rú. Every week ló ń rí orí èèyàn, ẹ̀yà ara àáfà. Majority àwọn tó ń lo ẹ̀yà ara èèyàn nílẹ̀ Yorùbá lè ní àáfà ni wọ́n. Gbogbo àwọn tó ń mú, majority wọn àáfà ni wọ́n, àáfà. Gbogbo ẹ̀yin tí gbogbo àwọn tó ń pariwo pé síra mi síra, majority wọn ìbàǹtẹ́ wà ń di wọn. Majority wọn ló ní fásílẹ̀, ẹni fásílẹ̀. Gbogbo àwọn ṣẹ́ẹ̀kì tó ń wádìí, tó ń wá tẹfá, tó ń tẹfá, tó ń tẹ yẹ̀pẹ̀, kí ló ń lò? Dúdú lẹ̀ ń lò náà. Ẹ lọ jòkó, ẹ jẹ́ ká mí, ẹ lọ wábi jòkó sí, ẹ kó wèrè kúrò lórí social media.